Mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ní tilé tòkó lẹ́yìn odi wípé ṣe dáadáa la jí, ọ̀dọ̀ọ̀dọ̀ bí ṣàlàáfíà la wà. Ẹ rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lóòrọ̀ tòní. Ẹ má bínú pé nítorí ẹ̀ka ìwọlé kọ́ la kọ́ fi wọlé, bó ṣe rí lára mi ló fà á. Ìbà Ọlọ́run, ìbèyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà. Ẹ̀yin tó láyé, ìbà o. Ẹ jẹ́ kó máa jú wá ṣe o, torí pé àdáṣe níhun ní ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ìbà mo ṣe onílé mo kágò kí n tó wọlé. Ẹ rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lónìí. Ẹ wo rògbòdìyàn bó ṣe wà nílùú, ẹ wo bílùú ṣe rí, ìjínigbé lọ́sùn, ìjínigbé lọ́tùn, ìpànìyàn lósì tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Yorùbá. Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè tó jẹ́ pé à ń ti ń rí i wípé ìṣèjọba tó wà ń ta ò ní èso rere kankan tí ó sọ aráàlú ju pé ohun ìpayín keke lọ. Àtijọ́ tá a ti bẹ̀rẹ̀ ìṣèjọba bàbá Bọ́lá Ahmed Tinubu ní Nàìjíríà ò ti ní àlàáfíà mọ́, ní Nàìjíríà ò ti ní fọkànbalẹ̀ mọ́, ní orílẹ̀-èdè Yorùbá pásánà ni ò ti sí ìgbádùn mọ́. Ẹ wò àtìgbà yìí a ṣe ń pariwo wípé ẹ jẹ́ kí Yorùbá máa lọ, ẹ jẹ́ kí Yorùbá máa lọ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, agbára ń bẹ lọ́wọ́ yín lónìí o láti ṣe, agbára wà lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé, torí pé ìwà tẹ́ ń wù gan, ẹ ń wùwà bí ìgbà tó jẹ́ pé ẹ kì í sọmọ Yorùbá gidi. Àwọn ìṣe yín sì ló jẹ́ ká máa sọ bẹ́ẹ̀, torí pé ìṣe yín ò jọ ṣe Yorùbá. Bó o ni wọ́n ṣe máa pa Yorùbá ẹgbẹ́ yín, Yorùbá ara yín, tí ẹ̀ sì ní wà áfítà pé wọ́n ń pa wá, tó jẹ́ pé áfítà ibi tẹ́ ń lọ ìyẹlẹ́kejì tẹ́ fẹ́ ṣeun lẹ̀ wá wà áfítà, ẹ wà áfítà àwọn èèyàn yín. Ẹ wo bí ìlú ṣe rí, ṣebí náà là ń rí primary election tẹ́ ẹ lé kàn ṣe tó jẹ́ primary election APC, ṣebí náà ni wọ́n ṣe tá a rí gbogbo ẹ̀mẹ́ ṣe ń ka ẹ̀. Ẹ̀ ka 1 2 3, ẹ̀ kọ́ 100. Tẹ́ bá tó ti ka 1 1, 102, 103, ẹ̀ tó ka 200. Kì í wá ṣe ọ̀nà kan ló ti ṣẹlẹ̀, gbogbo bí ló ti ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà tán ti ṣe primary election ló ti ṣẹlẹ̀. Ẹ wo rògbòdìyàn tí ń bẹ lọ́sùn lọ́wọ́, ẹ wo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ Ìgbò lọ́wọ́ báyìí, ẹ wo rògbòdìyàn tí ń bẹ lẹ́kọ̀ọ́. Àwọn kan bẹ, àwọn kan wà ní hospital lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí o, tí wọ́n wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Pépà sì gbé, ìwé ìròyìn sì gbé, àwọn oníròyìn gbé lónìí nítorí primary election tẹ́ ẹ ṣe. Ẹ dákun, ìyẹn ò sí ẹ̀ka àwa délẹ̀délẹ̀, torí pé tó bá ti jọmọ́rò lóṣèlú kò kan àwa mọ́, ṣùgbọ́n a máa sọ̀rọ̀ ń pa rẹ̀ tó jẹ́ pé ẹ̀yin aráàlú ó lè fi mọ̀ wípé n tá à ń wí òdodo ọ̀rọ̀ ni, ibẹ̀ sì ló yẹ kí gbogbo owó padà sí. Ẹ ń pariwo pé à ń pè fún orílẹ̀-èdè Yorùbá, ẹ ń pariwo pé à ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ẹ ń pariwo pé kí ló dé tó jẹ́ pé Yorùbá Nation la gbé lọ́wọ́. Á gbé lọ́wọ́ torí pé a ti rí pé kò sí àǹfààní kan tí orílẹ̀-èdè tó fẹ́ ṣe fún ìran Yorùbá. A pariwo pé ẹ jẹ́ kọ́mọ Yorùbá ó débẹ̀, ọmọ Yorùbá débẹ̀ tán, ìnira ló tó kó bá ọmọ Yorùbá, kò wá sí ìfọ̀kànbalẹ̀ mọ́. Ẹ wo olùkọ́ tán pa, ẹ wo olùkọ́ tí wọ́n pa ní Ọ̀yọ́ State, ẹ wo bàbá yìí. Ǹjẹ́ àrọ́mọdọ́mọ rẹ̀ tí wọ́n bá rí opportunity láti kúrò lórílẹ̀‐èdè, ǹjẹ́ wọ́n padà wá sórílẹ̀‐èdè tá a wà yìí mọ́? Ọ̀rọ̀ náà dàbí ẹni tí wèrè lùyà rẹ̀ pa ni. Tó bá ti rí mẹkáníìkì báyìí yóò mọ̀ sá, ẹ mẹkáníìkì ẹ má bínú o. Ìmúra tẹ́ bá wà lẹ́nu iṣẹ́ ló jẹ́ ká sọ bẹ́ẹ̀, kì í sì ṣe mẹkáníìkì nìkan, ṣùgbọ́n òwe ló lọ sídìí rẹ̀. Àwọn tá a jẹ́ kápẹ́ńtà náà lẹ́nu iṣẹ́, àmọ́ àwọn kápẹ́ńtà kọ̀ọ̀kan tá a jọ ń sọ pé tó máa ń múra, tẹ́ ẹ bá rí wọn gan, wèrè lẹ́yìn gan ó pè wọ́n. Sẹ́ni pé mo ti fi ọ̀rọ̀ náà sírò ara tèmi náà wò, torí pé kó dẹ́ni pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mẹkáníìkì ó tó máa sọ̀rọ̀ sí mi. Bó ṣe wà níbi gbogbo òṣìṣẹ́ ọwọ́ káàkiri nu o. Àwọn alálùmílíọ̀nù tá a rò pé wọ́n mọ níìtì gan àti rí èèyàn náà tó múra nínú wọn tó ná dàbí wèrè. Ẹ dákun, ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ yà. Ó kàn fi ń ṣàpèjúwe ni kẹ́ lè mọ̀ pé n tí mo sọ kò sí òṣìṣẹ́ ọwọ́ tí ó kàn, Ǹjẹ́ àwọn ọmọ bàbá yìí, ǹjẹ́ family bàbá yìí, tí wọ́n bá rí àǹfààní láti kúrò lórílẹ̀‐èdè, ǹjẹ́ wọ́n padà wá mọ́? Pẹ̀lú bí ìlú ṣe rí, wọn ní wá mọ́, torí pé n tó ṣe bàbá wọn, wọn ní bẹ́ẹ̀ lọ́n kó ṣe àwọn náà. Wọn sì lè ṣàdúrà fórílẹ̀‐èdè yìí láíláí láwọn ìran yẹn. Wọn lè ṣàdúrà fẹ́yìn tẹ́ ń darí orílẹ̀‐èdè yìí láíláí. Èpè ni wọ́n máa gbé yín sẹ́ ní gbogbo ìgbà. Yorùbá sì máa ń sọ kíní kan pé ọmọdé bú ìrókò, ó bojú ẹ̀yìn, sọ̀rọ̀ pé òòjọ́ lolúwéré ń pani ni. Èpè á máa jà tó bá dọjú alẹ́. Làwa ṣe ń pariwo tantan pé ẹ rántí ìran Yorùbá, ẹ má jẹ́ kí Fúlàní ó pààràn Yorùbá tán. Fúlàní ti ń múra ogun pẹ̀lú Yorùbá. Fúlàní ti gbómi ìjà kaná pẹ̀lú Yorùbá. Ẹ wá ń ṣe primary election kiri. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dupò, ẹ wá rí ẹ rí ọ̀rọ̀ náà rò rárá ju ibi tẹ́ ń lọ lọ. Kí ni àrídájú pé tẹ́ ẹ bá débẹ̀, èso yín ó sèso rere? Kí làrídájú pé tẹ́ ẹ bá débẹ̀, ọsàn yín ó so dúndùn? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀ṣun ti wá di pé wàhálà. Alhaji Gbóyèga Oyètọ́lá, ẹ sinmi wàhálà, torí pé ẹ gbé lọ́wọ́, ó sì hàn lójú yín pé ẹ múra pé wàhálà ó ṣẹlẹ̀ lórí ìbò tí ń bọ̀ lọ́sùn. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, àti kínní àti kejì, ẹ má jẹ́ kí wàhálà ó bẹ̀rẹ̀ lọ́sùn. Ẹ jẹ́ ká gbárùkù ti bí Fúlàní ò ṣe ní wọ Ọ̀ṣun wá. Ẹ jẹ́ ká gbárùkù ti bí Fúlàní ò ṣe ní gbalẹ̀ Yorùbá mọ́. Ẹ jẹ́ ká gbárùkù ti bí a ṣe dẹ́kun àwọn Fúlàní tí ń pààyàn bí ẹ ń pẹran yìí, tẹ́mi èèyàn ò jọ wọ́n lójú ńlá ń pariwo fún o. Ẹ dákun, ẹ bẹ̀ lábẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Èmi ń fẹ́lẹ̀ yìí sí yín létí ni wípé ẹ jí, ẹ má sùn, torí pé ilé làbọ̀ sinmi oko. Kò sí bó ṣe léwu kó rí, gbogbo wa pátápátá ò lè sá kúrò lórílẹ̀‐èdè yìí. Gbogbo wa ò lè fọ orílẹ̀‐èdè yìí lẹ̀. Àwọn kan ó kù, àwa kan ó lọ náà ni. Bẹ́ẹ̀ sì làwa kan ó kù, àwọn kan ó lọ ni lórílẹ̀‐èdè. Ẹ dákun, ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣalábàápàdé fídíò mi, ẹ bá mi share rẹ̀, ẹ sì máa bá mi like ẹ̀, ẹ sì máa bá mi comment. Ẹ má wàá gbàgbé lórí YouTube mi, ẹ lọ bá mi subscribe sórí ẹ̀, Yorùbá Ẹ Jí Ẹ Mọ́ Sùn. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ yín pátápátá, ní ó fi jálé jáko, ní ó fi kàn wọ́n tó yẹ kó kàn lára. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ múra o. Ṣé rí táwọn ọdẹ ìlú yẹn ṣe? Wọ́n gbéra pẹ̀lú ìbọn pàtópàtó tó wà lọ́wọ́ wọn, wọ́n fẹ́ lọ kojú àwọn bandits. Ṣé ẹ wá rí i pé ó ti dogun, ó ti di woro sí woro? Mo sì mọ̀, mo sì nígbàgbọ́ wípé bí wọ́n ṣe ń lọ, wọ́n lọ re, wọ́n sì bọ̀ re. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkọ́jò, wọ́n lọ re, wọ́n bọ̀ re o, lágbára àṣẹ Èdùmàrè. Àwa ò ní rí ju báyìí lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mò ń kí yín wípé a kú múra ọdún iléyá. Ṣùgbọ́n ẹ má ṣàṣùpìyè níjọ́ ọdún iléyá, torí pé àwọn people yìí, wọ́n ti mú ọdún iléyá, wọ́n ti gbé sọ́kàn pé níjọ́ náà ni àwọn tó dá wàhálà lẹ̀lẹ̀. Ẹ dákun, àwa fi ń sí yín létí ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń lọ mọ́sálásí níjọ́ náà, tẹ́ ẹ̀ ń lọ yídì, ẹ múra wípé ìjà lè bẹ́ẹ̀lẹ̀ lójijì, ó lè di woro sí woro, ó lè di ẹ̀ mọ́ sáré. Ṣé bẹ́ẹ̀ rí táwọn ọmọ school ń sá lọ́yọ̀ọ́ lÓgbómọ̀ṣọ́ lánàá? Ṣé bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń sáré? Wọ́n ti close down school, àwọn school kan lọ́yọ̀ọ́ báyìí pé wọ́n gbúdọ̀ lọ. Londo State, wọ́n ti close àwọn primary school kan pé wọ́n gbúdọ̀ lọ school báyìí for now, pẹ̀lú condition tó wà ńlẹ̀. Ẹ wò báńbáńbáń, a ti ṣe ti kòró lọ síwájú tí wọ́n ti wá mọ́lé sílẹ̀ tí ń bọ̀ yìí náà. Àpẹẹrẹ kọ́ rèé, wọ́n ti ń close school wẹ́rẹ́wẹ́rẹ́. Tó bá yá, wọn ní secondary school, ẹ̀yin náà dúró nílé. Tó bá yá, wọn ní ẹ mọ́ lọ mọ́sálásí. Tó bá yá, ẹ mọ́ ẹ jẹ́ kálukú dúró nulẹ̀ rẹ̀ sọ wá tán. Bẹ́ẹ̀ sì lẹ́yìn kan ń pariwo bẹ́ẹ̀ sì fẹ́ ṣèjọba. Àwọn kan ń sunkún pé wọ́n yàn àwọn jẹ, àwọn kan ń dunnú pé wọ́n yàn àwọn jẹ, àwọn yàn yàn jẹ. Sẹ́yìn táwọn tẹ̀lé nì, ẹ̀yin olórí burúkú táwọn tẹ̀lé nì, tẹ́ pé ẹ lẹ́sọ̀rọ̀ rẹ̀ kẹtẹ fẹ́ so yẹn tẹ́ fẹ́ ṣe fún ìran Yorùbá ju pé bẹ́ẹ̀ ṣe rí owó tẹ̀sẹ̀ kówó jẹ lọ. Kò wá sí agbára kankan. Bàbá Bọ́lá Ahmed, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa sí ìran Yorùbá. Òun fi ń dá wa lójú pé ẹ yìí ṣe ọmọ Yorùbá rere. Tẹ bá jọmọ Yorùbá àtàtà ni, gbogbo tí ṣẹlẹ̀ lẹ́ Yorùbá yìí, at least ó yẹ kó ti bí yín nú, kẹ́ ti bínú, kẹ́ ti kẹ́yìn gangan ti bínú pé ẹ fẹ́ kó orílẹ̀-èdè ó dàrú.
Ó sì máa paná mi tí máa wòran. Ẹ wá ń wòran, wọ́n bẹ́ tíṣà lórí, kẹ́ má pa tíṣà ń kẹ́ ní káwọn ọmọdé lọ wówó wá. Èló ni tíṣà yẹn ń gbà débi pé yóò rejọ tí wọ́n lè fi bail ẹ̀ níbi tó wà? Àwọn tó wà ń bẹ lónìí tán sì ṣẹ́kù sọ̀hún àti ìmọ̀ condition tán wà báyìí, torí pé wọn ẹ̀ tí ì rí wọn kó jáde. Tẹ́ ẹ bá tún wá mú wọn, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin agbófinró, tẹ́ ẹ bá tún wá mú wọn, ẹ̀ tún sọ wípé afurasí ni wọ́n, torí pé òfin constitution Nàìjíríà kò ní yẹ àwọn tó ṣòfin yẹn o, kò ní yẹ wọn, kò ní yẹ wọn kalẹ̀. Tálálẹ́ bá ní ó dáa fún aláàárọ̀ òní, aláàárọ̀ òní jẹ́ o. Táláàárọ̀ bá ní ó dáa fún alálẹ̀ òní jẹ́ o. Gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá yóò bá tẹ ojú àwọn tó ṣòfin orí burúkú yìí, yóò bá tẹ ojú wọn mọ́lẹ̀ ní àrọ́mọdọ́mọ wọn, òṣì ló ta wọn pa. Ìbínú mo fi ń sọ̀rọ̀, inú sì ń bí mi. Olóyè Sunday Igboho wá sọ̀rọ̀ kan lánàá, ó ní tí ìjọba, tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá bá lè fọwọ́ sí i tí wọ́n ṣèwé báyìí, àwọn ready àti wọgbó. Even kì í ṣàwọn nìkan, àwọn tá a dúró iná ó tẹ̀lé wọn, àwọn tá a dúró iná ó tẹ̀lé wọn, torí pé èèyàn tiwa ni Sunday Igboho, bàbá wa sì ni, bọ̀dá wa sì ni wọ́n. Tá bá pè wá lọ́wọ́ kan pé ẹ̀yin ọmọ mi ò, àwa tó jẹ́ pé ẹ̀ẹ̀kan náà rí wa rí àbẹ́ẹ̀ méjì náà rí wa rí gan, á dá wọn lóhùn. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, olórí ibú ni ẹ̀yin. Ẹ̀ sign ìwé tí wọ́n send sí yín. Gẹ́gẹ́ Adams náà ló ń send ìwé sí gbogbo ẹ̀yin gómìnà South West pátápátá láti bí ọdún 2. Ẹ̀ buwọ́lù. Olóyè Sunday Igboho náà sọ pé ẹ rán òun níṣẹ́. Ẹ̀yin gómìnà Yorùbá, ẹ kóra yín jọ, ẹ sọ pé àwa la rán, táwọn ò bá ní lọ. Ṣùgbọ́n ẹ lè ṣe, toró lórí burúkú ní ẹ̀yin lẹ́ ń kó bá wa, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí Fúlàní máa pààrọ̀ Yorùbá. Olórí bú gbogbo yín, arọmọdọ́mọ yín ó sì jìyà kú ni, torí pé kò kàn yín. Mo sì ń bẹ lọ́mọ, à ń bẹ Elédùmarè, à ń bẹ Èṣù, à ń bẹ Ọbàtálá, à ń bẹ gbogbo àwọn òòṣà tí ń bẹ lè wá wá pé ọmọ nìkan ló yóò fọ́ sínú condition yìí ńjọ́ kan lágbára ẹ̀sẹ̀ Èdùmàrè. Kò sì ní pẹ́. À ń bẹ lọ́ka tó ṣe léyà yìí, ìkànnì àwọn ọmọ yóò fọ́ sínú condition yìí tó jẹ́ pé ìgbà náà lé orí bó àdébẹ̀yìn náà bí ti ń ṣe àwọn aráàlú tí wọ́n ń gbé èèyàn wọn, yóò ṣe ẹ̀yìn náà ká tó sọdún léyà lágbára lọ. Ìkànnì àwọn ọmọ yóò bọ́ sọ́wọ́ wọn, yóò bọ́ sí kóló àwọn bandits lágbára àṣẹ Èdùmàrè. Àmọ́ fèyí ṣe lọ, àmọ́ bẹnu bí ẹnu bí ẹsọ àtẹlẹsẹ, àṣìmọ́ bẹnu wò. Ẹni bá ní mọ́ bọ̀, ó ní mi ò ní dé bá ó dìgbà.